Ṣé a gbọ́dọ̀ rí pẹ́ni tó pè wá ibi títí ń rówó mọ́, halali lówó rẹ̀, torí tówó rẹ̀ ọba mọ́ ká má wulẹ̀ kúkú dá lóhùn, torí tówó rẹ̀ ọba mọ́ tá a bá dá lóhùn kó má lọ jẹ́ pé àti tàtàrà dídá lóhùn jẹ́ oúnjẹ tó gbé fún wa, oúnjẹ tó jẹ́ haram, a sì mọ̀ pé kò tọ́ ká jẹ oúnjẹ haram. Aha, a bá dá lóhùn lópin ìgbà tó bá pé oúnjẹ tó gbé fáwa kìí ṣe haram, kìí ṣe haram tá a mọ̀ ní haram. Ráìsì ló gbé fún wa, àmàlà ló gbé fún wa, iyán ló gbé fún wa, ọbẹ̀ ẹ̀fọ́ ló gbé fún wa, ewédú ló gbé fún wa, ẹ̀gúsí ló gbé fún wa, ó sì fẹ́ràn sí, kìí ṣe ẹran ẹlẹ́dẹ̀, kìí ṣe ẹran ajá. Tó pé ibo ló ti wá rówó tó fi gúnyán, ibo ló ti rówó tó fi rò síkí, ibo ló kọ̀ọ̀kan wá. Ọ̀rọ̀ kejì nu kọ̀ọ̀kan wá, tó bá yẹ pé owó tó dáa ni yọ gbà ládẹ̀, tó bá yẹ pé tí ọ̀dá yọ gbẹ́sẹ̀ rẹ̀. Eléyìí ló dọ́gba jù. Àti ètí sọtí ló gbé fún wa, bọ́tú wọ́tà ló gbé fún wa, ọ̀sán anúgò ló gbé fún wa, ọ̀nà ibi tó ti rówó nǹkan kan wa. Àbáwọ̀ sọ pé à ń wádìí ẹ̀, yahoo yahoo ni o, igbó ló gbé lọ lóyìnbó, kíní kan ń bá àwọn èèyàn sẹ́só ni o, kí ló kàn mí? Mi máa tọpinpin àwọn èèyàn ni. Ẹni tí wàá ti ń tọpinpin àwọn èèyàn, wọ́n tọpinpin tiẹ̀ náà. Torí ẹ ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ló dáa jù. Bẹ́ẹ̀ni tó pè wá nǹkan kan wá ń bo ní ti ń rówó. Àmọ́ àwọn májẹ̀mú tí a ti wíhun kò ní jẹ́ni tí ń fẹ̀sìn ṣeré, kò sì ní jẹ́ pàbùrú wa ń bi ibi tó pè wá wá, yóò sì jẹ́ mùsùlùmí. Ọ̀nà oní tí ń rówó àárín rẹ̀ àti Allah. Torí pa Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n rajà lọ́dọ̀ Yahudi. Àsìmọ̀ pé Yahudi ọjà tánàbí sallallahu alayhi wa sallam ń rà lọ́dọ̀ rẹ̀ kìí ṣe ńtọ́jọ́ tí, kìí ṣẹlẹ́dẹ̀, kìí ṣajá. Arábìnrin kan gbà tánàbí lọ sí Khaybar, ó bùn ànábì wa lágùtàn, ànábì gbà lọ́wọ́ rẹ̀. Yahudi sì lárábìnrin yìí. Yahudi sì pé ànábì rí wá síbi kọ́ wá jẹun nílé òun, ànábì lọ jẹun lé rẹ̀. Ìmọ̀sí gbogbo wa sì ni pé owó àwọn Yahudi haram lọ́pọ̀ ń bẹ jù, àwọn náà ní jẹ rìbá, àwọn nípìnlẹ̀ rìbá, gbogbo owó tó dọ̀tí, gbogbo owó tí ò da, àwọn náà nípìnlẹ̀ rẹ̀. Tí ànábì ò pé ẹ ìwọ owó ń bolo ti rówó tó fi sí oúnjẹ tó pè mí wá jẹ. Ok, àwa sì lè mẹ̀sìn ju ànábì lọ. Wọ́n á sọ pé ẹnìkan olówó kokéènì o, olówó gbó, ilé ńlẹ̀ ní máa gbà, kí lọ́kàn wọ́n ló ṣèdájọ́ fún ni, òfin lọ́mí ń dá sí. Ìbọn kà ni wọ́n ní kí wọ́n wá jẹ, jẹ́ ká kókó mi. Ìdájọ́ ibi tó ti rówó tó fi dá ọkà fún yín, Allah ni ó ṣe fún kọ̀ọ̀kan. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ ń bẹ̀ wọ́n.